It's only a matter of time. You will run out of, oh, ti gbọ́ àwọn tó backslide yẹn náà, wọ́n ṣe bọ́ ṣe backslide nígbà tí wọ́n seclude ara wọn kúrò ní ìrere. Ó wà lára tó ń kẹ́lẹ́ mi backslide. Yes. So láti òní lọ, tó bá fún ẹ ní tract, máa gbà á, má kọ̀ gbà lásán, kà á, jẹ́ kó yé láti òní lọ pé àwa tá a jọ ọmọ Ọlọ́run náà, àwa náà ṣe kí ni o, a nílò láti máa gbọ́ ìhìn rere lóòrèkóòrè. Nígbà mélòó? Yes. Let us stop this erroneous belief that evangelism is meant only for sinners or unbelievers. No! Àwa náà tá a jẹ́ ọmọ Ọlọ́run, tá a lọ ìjọba ọ̀run, a ní láti máa gbọ́ ìkéde ìhìn rere. In fact, unfortunately, àwọn tá a ń gbọ́ lórí àga wàásù lónìí kì í ṣe àwọn tá a nílò tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ohun tá a nílò jù bí ọmọ Ọlọ́run ní ọ̀rọ̀ ká tún rán wa létí bó ṣe kú lórí igi àgbélébùú, ká tún rán wa létí bó ṣe jíǹde, ká rán wa létí bó ṣe jìyà. Ṣé mọ̀ ìgbóná ọkùnrin á ṣe kí ni o? We need it. So anytime we go for evangelism, ọkàn, ìgbé ayé nínú ọkàn, that spiritual life of that person, of that sinner, ní ká máa wò. Má wo bó ṣe múra mọ́, má wo bó ṣe wé gèlè. Mi sọ pé ó dá bó ṣe múra o, má ṣì mí gbọ́ o. Mo ń treat target of evangelism, right? Ọ̀rọ̀ Ọlọ́run tó fẹ́ sọ àti ojú ẹ̀mí rẹ, níbo ni kó máa wò sà? Má wò múra ẹ o, máa wo ẹ̀mí, bí ayé ẹ̀mí rẹ̀ ní bí bó ṣe wà ní àkókò yẹn. Ṣé kí n round up kí ẹ gbọ́ lè? Ẹ jẹ́ mọ̀ pé tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ aláìgbàgbọ́ tàbí ẹlẹ́ṣẹ̀, ó yẹ ká máa sunkún fún wọn. Ká sunkún fún wọn. Tá bá yìí ti sunkún yẹn láti inú ọkàn kánú yẹn, àdúrà kó máa ṣe kí ni? Mi ò gbọ́. A lè má pariwo sókè o. Ní moment yẹn nínú ọkàn wa, a lè má sọ jáde gan. Ah, má gbé lọ sọ́nà ọkàn. Má bá wọn fi ṣe wọn, má bá wọn fi wọ́n ṣe yẹ̀yẹ́ mọ́, má bá wọn ṣèdájọ́ wọn mọ́. Táwọn kan bá wọn gbá tí wọ́n ti wí ẹ̀ ẹ̀ ayé, ká máa káàánú wọn. Ẹ má jẹ́ ká bá wa níbi tí wọ́n ti ṣe yẹ̀yẹ́. Don't gossip but gospel. Sọ fẹ́ nìkan pé don't gossip but gospel. Oh, mo sọ pé don't gossip but gospel. Sọ fún bẹ́ẹ̀.
Don't gossip but gospel.
Don't gossip but gospel.
Don't gossip but gospel.
Látòní lọ, ẹ jẹ́ ká máa fi ojú ẹ̀mí wa kó máa wo ìgbé ayé wọn nípa tẹ̀lé pẹ̀lú ìkáàánú. Wọ́n má ro sọsáyà, má jẹ́, ẹ jẹ́ kójú wa di sí yẹn. Ẹ má jẹ́ kí yẹn mú wa. Wọn bá èékánná yẹn bá, ẹ má jẹ́ abọ́dà. Gbogbo àwọn ogun yẹn, má wọlé. Leave those ones. Ẹ mọ̀ dí ìdí ni pé tá a bá a lè kọjú síbi méjì, right, ká jèrè ẹyọ, it's not possible. You can't focus on two things at the same time and gain one. You will lose the two. When you focus on the body, the outward appearance of that person, then you will not be able to address a spiritual state or a spiritual state. At the end of the day, you will not be able to make impact in the life of that person. O ò ní lè, Ọlọ́run ò ní lè lò láti fi yẹ ẹni yẹn padà. Instead, you may even push that person farther into sin and criminality. I'm not going to go beyond that because there is still teaching that has to do with that, but I'm not going to go there. So as we round up, láti òní lọ, Tá a bá jáde fún ìkéde ìhìnrere, right? Ẹ jẹ́ àwọn pẹ̀lú mi bá ṣe ń jáde lọ yẹn, ẹlòmíì á máa wo báwọn yẹn ṣe múra. Please, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ mọ́, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ mọ́. Ẹ má jẹ́ àjọ́ọ̀jù wọn, ẹ má jẹ́ àdá wọn lẹ́bi. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ jẹ́ mọ̀ pé àwọn tá ń wò wọ́n yẹn, ẹ jẹ́ mọ̀ pé kì í ṣẹ̀bi wọn. Ojú wọn ló fọ́ nípa tẹ̀mí. Àwa náà ta wá sọ́dọ̀ Jésù, kì í ṣe pé àmọ́ ṣe oore ọ̀fẹ́ la rí gbà. Oore ọ̀fẹ́ tá a lè rí gbà yẹn náà, ẹ jẹ́ mọ̀ pé àwọn náà lè rí tiwọn náà gbà. Àbọ̀ òròpó tó dúró lọ́dọ̀ tiẹ̀. Olúwa ràn wá lọ́wọ́. Baba, I stop here, sir.